Sọnù nagèjì abẹ́ mi ò gbọ́ nǹkan. I don't hear what you are saying ojàre. Just, you know what, I want to do business with you. In fact, go and prepare a lot of dollar for me, pound sterling, euro. I want to make, I mean, money. I have business to do. I have money. Don't, àwọn èèyàn máa kọjá, mò ń bọ̀ ọba yín ṣe dúró sí ṣọ̀bù ẹ̀dẹ̀bí.
No be juju be that.
My dear, God bless you jàre. Ṣé o mọ, you know that wa Bureau de change man?
Oh, yes.
I'm going to meet him.
Huh?
Mo ní asset kan, I have one asset that I want to convert into money.
Ẹ sọ fún mi náà.
Àmì money, my dear, ọjà sáré dé. In fact, sọ fún àwọn ọmọ kan kí wọ́n máa tell the children to be jubilating.
Ẹ wo bẹ́ẹ̀ ṣe ń sweat.
Owó yẹn tó bá owó ni.
Inú mi dùn. Kí lè lé aláyé? Kí ni náà? What is this? Explain what na?
Máa jẹ́ máa explain.
Explain what?
Sórí ọmọ ọjọ́ yẹn tó nà nínú mọ́tò mi.
Ẹ
Mo ní pé kí n má ṣe bẹ́ẹ̀ mọ́, tí mo ní pé mi ò ṣe bẹ́ẹ̀ mọ́. Òun ló mistakenly o tó gbàgbé sínú mọ́tò àmì inú àpò mi.
Irú nonsense wo nìyẹn náà?
Ah, my dear, owó ti dé, oríire ti síkọ̀ wá o. Ṣé o rántí program tá a wò ní TV ní last week? Tán ní pé bra ti dowó. In fact, o rántí ìgbà tí aago ẹlẹ́pọ̀n náà rìn? Bra ló rìn sí.
Ẹ kí lẹ wá fẹ́ fi lè ṣe?
Bra ẹyọ kan wọ́n 14 billion. Mo dẹ̀ pé lè ó kéré jù, máa gba 8 billion. Sáré dé, sáré dé.
Ṣé ó ní gold ni àbí kí ló ní tẹ̀lé 14 billion?
Think say you dey wise. Mumu man.
Tó yàtọ̀ sí yẹn ni.
Ó yàtọ̀ jàre.
Kí ni ìyàtọ̀ tó wà ń bẹ̀?
Inú mi dẹ̀ ti ń dùn. What are you saying?
Ìyàtọ̀ ò sí bẹ̀. Ilé ní àgbékọ́, ó ní irin, kò sí yàtọ̀ ń bẹ̀. Jẹ́ sáré dé.
Bra ele, my dear, kò lè worth ju ₦300.
Are you kidding me?
I'm not kidding you there.
Oh, mo fẹ́ bẹ̀rẹ̀ kiri kan lọ́wọ́ ẹ̀. Ṣé bra tá a wò lórí tẹlifíṣàn yẹn, ṣé ó ní Bluetooth ni? Ṣé ó lo USB cable?
No be juju be that.
Àlàyé o, I don't know.
Àbí ìyẹn máa ń sọ̀rọ̀ á sọ̀gbà tí èèyàn yẹ kó fọmọ lọ́mú?
Ṣé ní phone number?
Àbí ṣé ìyẹn lè sọ̀gbà tá yá parẹ́ ni?
Our mumu not too much.
Eléyìí sà.
Ẹ.
Eléyìí o, ṣé stone tẹ̀ ń wò yìí o, kò gbogbo ò tiẹ̀ lè ju ₦300.
Jésù ọmọ Ọlọ́run.
Inú mi dẹ̀ ti ń dùn.
Èmi gan mo ti wọ pé mo ti sọ pé máa ra G-Wagon fún ẹ twenty twenty two.
Irú nonsense wo nìyẹn? Ọlọ́run ní kí n má lọ da ọbẹ̀ dànù. Ebi ìbá pa ẹ́ lẹ́ni.
Tiẹ̀ dúró, kí lẹ̀yin obìnrin, kí lẹ̀yin bá káàkiri gan? Bra lásán, bra lásán tó lè ra odidi estate.
Our mumu not too much.
Ah, my dear, lọ́wọ́ lẹ́kọ̀ọ́, lọ gúnyán fún mi jàre, mi ò lẹ́ni bí ẹ̀ mọ́. Lọ gúnyán fún mi jàre. Ah, máa lọ gbólé dànù.
There is God o.